Àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo ẹ̀yin Mopélọ́lá tẹ́ ẹ wà níta ń bẹ̀ yẹn pátápátá ni mò ń kí. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìpélọ́lá obìnrin ní agbára tóbìnrin ní, ohun tóbìnrin ní ní ìpélọ́lá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń kárí bọnú látàrí pé bóyá bí ẹlẹ́ látàrí ẹwà tọ́pọ̀lọpọ̀ fi máa ń bú wọn pé ẹwà yín yìí ó kù díẹ̀ káàtó, àbẹ́yìn rí bákan, àbẹ́yìn rí bákan, tán ti jẹ́ kán para mọ́ àwọn nínú wọn mọ̀ pé àìní ànító ọ̀hún ló lè mú wọn kí wọ́n tayọ láàrin ẹgbẹ́. Àìní ànító nǹkan táwọn kan fi ń bú wọn ló lè mú wọn kí wọ́n pé lọ́lá láàrin ẹgbẹ́. Ọ̀rọ̀ yìí fún gbogbo ẹni tí ìwẹ̀rẹ̀wẹ̀sì ọkàn tó ń dé bá látàrí àwọn àkùdé kọ̀ọ̀kan nínú ìgbé ayé wọn ni. Ẹ kú dédé àsìkò yìí, ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò Mopélọ́lá fún ti òwúrọ̀ tòní, èní ọjọ́ 15 oṣù keje ọdún 2021. Àdúpẹ́ pé ìwòyí ìjẹjọ tá a ní ó tún dọjọ́ 8, Ọlọ́run fún wa láǹfààní láti padà. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi lórí ètò fún tàárọ̀ tòní. Àlejò mi, ẹja ńlá ni àwọn wá gbé. Bàbá ní ká sọ̀rọ̀ nípa àwọn obìnrin láwùjọ, obìnrin tó pé lọ́lá ni wọ́n, obìnrin tó sì jẹ́ akíkanjú láwùjọ ni wọ́n. Béèyàn bá ní nípa ìkẹ́kọ̀ọ́, obìnrin tí èèyàn ò mọ̀ fi yan gan ni pé ìkẹ́kọ̀ọ́ nípa pé obìnrin kẹ́kọ̀ọ́ o, ó tayọ o, obìnrin tó pé lọ́lá ni. Nínú ìrìn àjò pé àti ẹ̀tún wá jẹ́ olùdarí lẹ́ka tán bá fi ni sí, obìnrin tó pé lọ́lá tó sì tún máa ń ṣàṣeyọrí ni. Ẹ jẹ́ kí n máa fi àkókò yìí kí Dókítà Bísí Akin Àlàbí káàbọ̀ sórí ètò fún ti tàárọ̀ tòní. Ẹ kú dédé àsìkò yìí mà.
Adúpẹ́, káàárọ̀.
Ẹ bá wa súnmọ́ gbogbo ẹ̀.
Ẹ ṣé, ẹ káàárọ̀ o.
Obìnrin tó pé lọ́lá ni yín láwùjọ.
Agbára Olúwa.
Ṣùgbọ́n kí obìnrin ó tó sọ pé òun bọ́ síta, òun pé lọ́lá, oríṣiríṣi ìpèníjà ló ti máa fojú winá. Ká má dènà pẹnu, ká lè fáwọn èèyàn láǹfààní àti pè wọlé. Ẹ já bẹ̀rẹ̀ látòrí ìpèníjà tí Dókítà Bísí Akin Àlàbí tí wọ́n kọ́kọ́ kojú nínú pé èèyàn jẹ́ obìnrin téèyàn sì ń dìde bọ̀.
Mi tí ẹ mọ̀ bó ní kí n ti bẹ̀rẹ̀, nítorí pé ìdàgbàsókè nígbà tí mo jẹ́ ọmọ kékeré, ó ìpèníjà púpọ̀ wà nípa bí mo ṣe dàgbà, ká sọ ìgbà tí mo kéré, nítorí wípé àwọn òbí mi wọ́n ẹ ṣáà mọ gbogbo bí nǹkan ṣe ń lọ ní àsìkò ìgbà yẹn. Bàbá mi fẹ́ ìyàwó kejì tó jẹ́ kó di gbọ́n mi sí omi ò tó láàrin àwọn àti ìyá tó bí mi lọ́mọ. Ìyá tó bí mi lọ́mọ ò dẹ̀ kí ń ṣe ọmọ Nàìjíríà. Ó tún wá jẹ́ kó le díẹ̀ nítorí pé wọn ò lẹ́bí, wọn ò lára, wọn ò níbì kankan